You wonder. Tí famous be the girls them, yeah.
Orí àtẹ ìléwé òun náà ni mo wà ní agbègbè Ìkẹjà ní Jabita Hotel. Ibẹ̀ gọ́gọ́ ló ti ń ṣẹlẹ̀ lébi tí Cool Wealth Award ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ eléyìí tó ti ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi náà ni AY Bello, the Starboy presenter yín náà rè láti wá fún yín ní gbogbo bí ètò ṣe lọ ní Cool Wealth Award ẹlẹ́ẹ̀kẹta eléyìí tó pè ní third edition. Ṣe rí àwọn èèyàn jankan-jankan ti gbórí wọlé síbí báyìí tèmi, ẹ máa fẹ́ rí wọn náà, wọ́n pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Ẹ̀dẹ̀ mọ́ tó ń pè lámì ẹ̀yẹ náà, àmì ẹ̀yẹ òun náà ló máa ń gbé fún àwọn tó ṣe kíni tí wọ́n ṣiṣẹ́ takuntakun nínú iṣẹ́ eléyìí tí wọ́n yàn láàyò, àwọn eléré, àwọn olórin, àwọn tó jẹ́ olóṣèlú àtàwọn mìíràn mìíràn bẹ́ẹ̀ léyìí tí wọ́n ṣe kíni tí wọ́n ti pín wọn sórí ìsọ̀rí lóríṣiríṣi. Ah, ta ló fẹ́ gba award lẹ́ni lẹ́ni? Ẹ̀yẹ mi ò tí mọ̀, ẹ̀yin náà dẹ̀ tí mọ̀, ṣùgbọ́n kẹ́yìn lè mọ̀, òun náà lèmi ṣe wà níbí láti fún yín ní gbogbo bó ṣe lọ ní Cool Wealth Award 2020.
His name is. I don't know the name, the name. I call him Jesus my Savior, Jesus my protector, Jesus my provider, Jesus my healer, Jesus my comforter, Jesus my defender, Jesus my defense, Jesus my advocate, Jesus my intercessor, Jesus my present, Jesus my tomorrow, Jesus my future, Jesus my peace, Jesus my joy, Jesus my hope, Jesus my life, Jesus my wonder, Jesus my happiness, Jesus my sufficiency, Jesus my miracle. When I'm walking, Jesus, when I'm sleeping, Jesus, in my home, Jesus, at my job, Jesus, in my liver and my being. Jesus my hunger, Jesus my steel, Jesus my boss, Jesus my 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 ever-present helper, Jesus my King, Jesus my Lord, Jesus my world, Jesus my word, Jesus my love, Jesus my goodness, Jesus my beauty, Jesus my swagger, Jesus my ginger, Madam Webeka, Madam Peacemaker. I call him my biggie biggie, and him I do shakara, and him I do yanga, and him I get it's my confidence. Jesus my giver, Jesus my blessing, Jesus my friend, Jesus my father, Jesus my mother, Jesus my eyes, in my see, Jesus my nose, in my breath, Jesus my ear, in my ear, Jesus my mouth, in my speak and I prophesy, Jesus my eyes, in my perform miracle and wonder, Jesus my leg, with him I can walk and water, Jesus my health. So therefore, no sickness, no infirmity, no any disease, no cancer, no HIV, no malaria, no high blood pressure, no stroke, no headache. Jesus is my health. Jesus my supply. Jesus my surplus. Jesus my shelter. Jesus my abundance. Jesus my overdose. Jesus my peace. Jesus my light. No darkness. 2020. No darkness. Ẹni ẹgbẹ́ lórúkọ tó ń jẹ́ òwúrọ̀. Kò sí orúkọ mi tó ń jẹ́ gẹ̀rẹ́. Bàbá mi gbé lórúkọ tó ń jẹ́. Ṣùgbọ́n wọn bá tí ò lè gbọ́ ní ti, tí ò lè mú ní ti, tí ò lè lé ní ti, ọba tí ò lè pa ní ti, tí ò lè kẹ́ ní ti, tí ò lè rí ní ti, olúwo ní, ọlọ́lá ní, olówó ní, ọlọ́rọ̀ ní, alájẹ ní, oníkẹ́ni, oníkẹ́ni, oníyìí ní, olùmọ́ni, olóyè ní, olùṣègùn ní, olùràpadà, olùdáǹdè, olùwòsàn, olùfúnniláyọ̀, olùfúnnilọ́rọ̀. Nobody like you, bàbá mi. Ọlá tó yí wọnú ọ̀la, ìyì tó yí wọnú yìí, ògo tó yí wọnú ògo, ọlá tó yí wọnú ọ̀rọ̀, ìkẹ́ tó yí wọnú ìkẹ́. Yàrá àjà ẹ̀yẹ ṣáàjà ọ̀rọ̀ ìlú. Àdìbìtì náà alámọ̀tà níbi tí ó òkè tó jókè lọ, òkè tó kárí alága, ọba tó jọba lọ, àtúfà.
Ọba mi tó dùn tó jáde òun lọ. Ọba mi tó lọ́kọ̀ tàwa ní. Wọ́n bá ṣe ọba mi ọlọ́run tó ti jọ bẹ̀rẹ̀ lọ fi ayé ọlọ́run kì í ṣe. Ọlọ́run Abraham, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jacob, Ọlọ́run Israẹli, Ọlọ́run àbàbà 18, òkò tó fàyè o, àfihàn ẹ̀rọ bá ṣe pé mọ̀nìmọ̀nì tí mo rí ẹ̀dá. Ọba mi ẹ̀ṣọ́dá, abẹ́dá, abẹ́dá, àwọn ẹ̀dá, ẹlẹ́dàá mi, ọlọ́run mi ni, I find nobody like you, bàbá mi. Ọba mi olórúkọ pípọ̀, ọba mi dákìdá lè kékeré tó, fún aka. Yàrá ayélujára, fúnra aka ìlànà aka ìlànà ayélujára, ayára, ayélujára, àbá ayélujára, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀, èdè nínú èdè, àṣọ nínú àṣà, ohun nínú ohun, àrà nínú àrà, fúnra aka ìlànà ìlànà, yàrá bó ṣàkẹ́yẹ, akíkítà, ọba tó ń kíta lómi tán, àgbègbè tán, ọlọ́run tó ń pè tá àgbègbè tán, àgbègbè tán, ọba tá ń wò tá àgbègbè tán, àgbègbè tán, ọba tá ń jẹ tá àgbègbè tán, àrírí tán, ọba tá ń rí tá àrírí tán, fúnra aka ìlànà mara ayélujára, yàrá aka ìlànà. Thank you for your people. For 2020, no limitation, no boundary. Nobody can reject us. Nobody can refuse us. Because greater is he that is in us than he that is in the world. We are not ashamed of you. Anywhere you go, anywhere we go, we carry you. Aka inanusha, aka inanusha, aka zerika, inanusha, ka inanusha, ayana.
So what is your problem? Kò nira. Dasa kwenu, I'm a dramatical student. Kí wàá ní wàhálà rẹ̀?
I know you're a supercalifragilistic expialidocious, thespian that has attended state of honorific ability to but I want you to tell me so that you will not be bewildered, bedazzled, and flabbergasted. Elucidate behind the event of this night. Please just explain to
Ìgbà ọ̀sán kéré gan. Ìgbà táfọ̀njá lọ fáwọn èèyàn lépè. Táfọ̀njá lọ fáwọn èèyàn lépè. Nǹkan tó fẹ́ sọnù lọ́wọ́ sọ ní Picato, Picato, Picato. Ó ti ní àgbígbà Àfọ̀njá mú ọfà lórí àpáta tó fún èèyàn lépè lọ́wọ́ sọ ní Picasso. Picasso kọ Yomi Blaze ni ó mọ̀ kankan. Wọ́n wá rojọ́ lọ rojọ́ lọ. Ẹ pé àwọn fún ọ láwọ̀ ọdún. Bọ́bí. Ẹ̀ka pàtó. Ladies and gentlemen, without taking much of your time, màmá ẹbí mi lẹ́ẹ̀kan pé kí ló dé tí bàbá pupa tẹ̀mí dúdú, mo mú dá ìgbà mo wà kékeré ni. Ọlọ́run sì jẹ́ ọ̀sán lára mi. Ah. Tó Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá. Ìfún yẹn láwọ́ ọdún rí bíbá fún yẹn lówó lókun. On behalf of Cool Wealth Awards Momo, I want to present this award to Jumoke Odetola as the Nollywood Actress of the Year. Ladies and gentlemen, please give her a resounding round of applause.
Orúkọ mi ni Jùmọ̀kẹ́ Ọmọdétọ́lá tí àwọn olólùfẹ́ mi máa ń pè ní Peter Ofege. Àwọn kan á tún ní Miss Gargantua. Yeah, inú mi dùn láti wà ní ìpéjọpọ̀ yìí. He got on stage, he didn't even release the mic. The little things I had to say, I had to pause the mic. Kí ló ṣẹlẹ̀? Thank you very much to the organizers of this award. I really appreciate you. Thank you for counting me worthy. This being nominated alone is actually a big deal. Being recognized when you're doing something you love and you're being recognized for it, it's actually a big deal. And this is the icing on the cake. Thank you so very much for bestowing on me this great award. Thank you. And to my Gargantua comrades, thank you so very much. Thank you, thank you, thank you.
Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin aráalé.
Afeez Oyetoro lórúkọ mi tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Sàká.
Daddy, a rí yín ní àtẹ eléwé eléyìí tá a pè ní green carpet fún ti Coolwet Award. Ó dàbí pé ẹ̀yin náà wà lára àwọn tí wọ́n fẹ́ gbà àmì ẹ̀yẹ ní àṣálẹ́ yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dà bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
A dẹ̀ mọ̀ wípé lọ́lọ́run bá fẹ́, lọ́lọ́ Ọlọ́run, ẹ máa rí àmì ẹ̀yẹ ìgbà.
Tó ẹ ẹ ẹ tolúwa ni yóò ṣẹ, ẹja débẹ̀ náà ká mọ ohun tó máa ṣẹlẹ̀.
Ní kúkúrú, kí ni ẹ lè sọ wípé ó ń jẹ́ kẹ́ máa tayọ nínú gbogbo àwọn iṣẹ́ eléyìí tẹ́ máa ń ṣe tó jẹ́ wípé àwọn èèyàn fi dá yín mọ̀ yàtọ̀ gẹ́gẹ́ wípé, ah, Sàká nìyẹn, tí Sàká bá ti wà nínú fíìmù, mo ṣàfẹ́ lọ wo Sàká?
Ọlọ́wọ́ Elédùmarè ni, ìbùkún Ọlọ́run ni. Wọ́n ní aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí. Gbogbo ohun tí Olúwa bá ti lọ́wọ́ sí kì í le koko rárá rárá. Mo ní àǹfààní pé mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀ látara mi, àti wípé a tún ní ọ̀pọ̀lọpọ̀ náà tí ó wà nígboro tí wọ́n mọ̀ ṣe jù báyìí lọ, ṣùgbọ́n tí wọn ò tí ì ní àǹfààní yẹn. Mo gbà á ládùúrà wípé gbogbo àwọn tí ò tí ì ní àǹfààní yẹn náà, Olúwa á fún wọn ní àǹfààní. Ṣùgbọ́n kókó bẹ̀ jùlọ ni wípé bó ti lọ Ọlọ́run ní ṣọlá. Èmi rò wípé ẹ̀bùn Ọlọ́run ni, iṣẹ́ Olódùmarè ni, kò ṣeé tú wò.
Lákòótán, báwo lẹ ṣe ń kó pọ̀ iṣẹ́ olùkọ́ni àti iṣẹ́ tíátà? Ọ̀nà wo lẹ ń gbà tó ń ṣe ń ṣe tó dẹ̀ fi ń rọ̀ yín lọ́rùn?
Ọlọ́run náà ni ká tún fi lé lórí, nítorí pé iṣẹ́ tí mò ń ṣe nínú iṣẹ́ tíátà, gẹ́gẹ́ bí olùkọ́, nǹkan tí mò ń kọ́ náà ni ètò nípa ìmọ̀ lórí iṣẹ́ orí ìtàgé àti sinimá tó jẹ́ iṣẹ́ tíátà náà. So ìyẹn ni wípé nǹkan tí mò ń kọ́ òun náà ni mò ń ṣe. Ọlọ́run ń fún mi ní àǹfààní kí àwọn tí a jọ ń ṣiṣẹ́ pọ̀ kí wọ́n mọ̀ wípé ní àsìkò kan sí àsìkò kan màá wà nínú iyàrá kàwé, ní àsìkò kan sí àsìkò kan màá wà ní orí tàgé àbí a wà ní location bí ta ti ń ṣe ìfihàn ṣe. Àti pé béèyàn bá ti mọ àsìkò rẹ̀ lò tó, bẹ́ẹ̀ ló ṣe máa mọ bóun ṣe máa ṣiṣẹ́ òun. Èèbó sọ wípé the more time you have, the more time you waste. Ìyẹn ni wípé bó o bá ṣe ní àsìkò sí, bẹ́ẹ̀ ló ṣe fi ṣòfò sí. Nígbà téèyàn bá dẹ̀ ti mọ̀ wípé tó ní àsìkò báyìí sí àsìkò báyìí, nǹkan báyìí ni màá ṣe, ní àsìkò báyìí sí àsìkò báyìí, nǹkan báyìí ni màá ṣe, àṣe náà nìyẹn.
Online Comedian of the Year. Ladies and gentlemen, please celebrate with me the hilarious Yemi Elesho.
I can't let you go. I'm beginning to begin to fall in love.
Yemi.
I'm beginning to begin to fall in love.
Yemi. They dey play. I'm beginning to fall in love for you. You dey get mind. You wan collect award, you bring 17 bouncers. I want to bring the person that will present this award. If you get mind, collect the award. The person wey wan present this award to you. If you get mind with all your 17 awards, collect the award. Ladies and gentlemen, put your hands together for the sexy Tosin Odiabo. You get mind?
I'm beginning to begin to fall in love.
Ẹ̀wọ̀n tí burúkú. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. May blow me. Somebody should blow me. Blow me.
Of Lagos. Mo dẹ̀ ti bọ́ lọ́rùn dòwò pọ̀, ó ní kí poverty bá tiẹ̀ lọ. Mo dẹ̀ ti bọ́lúwa dòwò pọ̀, àìríjẹ̀rí mu stay in my life no more. You better change your ways, ẹ̀dá kan ò láròpin. You better watch your space, ẹ̀dá kan ò láròpin. Yeah. Me, I want your wonder, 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 wonder.
Crowd Award, presenting Comedian of the Year to Yemi Elisha. Yemi Elisha. Oya, collect it now.
Àwọn ọ̀dẹ ìyàwó kò bọ́ ta. Ladies and gentlemen, ẹ̀wọ̀n bí orí gbọ́ mi dé. Ẹ̀wọ̀n bí orí gbọ́ mi dé. Wọ́n mọ̀ mọ̀ bá wọlé dé. Ìyàwó ẹ ṣe ẹ bá papọ̀ torí ọlọ́mọdé ọ̀fọ́. Kò ní fọ́. Ó yẹ kí sáàbì ọwọ́ àgbẹ̀. Nígbà tí ẹ̀fẹ́ yọ kọ́ lọ àpáta ni. Àpáta ayérayé. Thank you very much. You come and take picture. You go. You are there. Hold it. Dem fit think say na Photoshop. Okay, thank you. Thank you. Èmi láyé mi. DJ, bring it down. Bring it down, DJ. DJ, bring it down. Bring it down. Award wo lè yẹ? Ah. Ìtì ẹ̀mọ́jà pọ̀ sí ìrìnà mọ́. Thank you, thank you. Ladies and gentlemen, I'm very grateful. First of all, I want to thank Almighty God. Secondly, I want to appreciate my father, Adewale Elesho, who never spoiled his name. His name has paved a whole lot of ways for me, which I never expected. There are places I never even expected my name is going to surface there, but I thank God Almighty. Bumiano Abula, famous, a whole lot of people, Casey, Timanzi, Benga, who has been there for me, Lobito. When I started then, you know, Instagram was just like, eré la fi ṣe. But thank God, nígbà tó gba jẹ sí màmá ló mú wá. Ètò mú tèmi wá, àgbáwo ni. Ó ti pẹ́ gan láyé Fuji generation, tèmi sì ń gbábọ̀ káàkiri lọ́yọ̀ọ́. Tí n tiẹ̀ mọ̀ pé mo lè rí ẹ láyé mi, àti mo ní ti darúgbó kí n tó rí ẹ. Mo tún rí wọn face to face lẹ́mi náà. Ah, no, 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 no. I am very grateful to Almighty God. Èèyàn lẹ́mi náà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ Indomie àgbàwo kò ní bàjẹ́ o. Gbogbo Ṣàgámù àjọ gbogbo Ṣàgámù àwọn ọmọ yìí. Ìkòròdú làwọn ti wá sóhun àrẹ́sẹ̀ pa wa ni kò ní bàjẹ́. Ọmọdé àgbẹ̀jọ́ mi pọ̀, ẹ̀jẹ̀ kẹjọ mi ọ̀pọ̀ kò sí award. Nígbà tí èsè pọ́pọ́ọ̀fù yẹn gbélé lọ. Èsè kúkúrú ẹsẹ̀ gan-an. I'm very grateful. Thank you very much.
Èmi gangan lèmi Adékúnlé Ọlálékan Afod, ọmọ ìyá nọ́ọ̀sì ẹni tí ò mèsì ọ̀rọ̀ abẹ́rẹ́ ìlókù kan. Ó ti yé yín bẹ́ẹ̀. Ẹ lè pè mí láwòlù sùmọ̀ǹdẹ̀rẹ̀ yọ disco kò skin, ẹ lè pè mí ládé Ferrari, ẹ lè pè mí látọ̀dá ẹ̀rù òbodò, ẹ lè pè mí lórúkọ, orúkọ pọ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká fi mọ́ bẹ́ẹ̀. Cool Wealth Award tí a wá fún, wọ́n fẹ́ fi àmì ẹ̀yẹ dá àwọn tí wọ́n bá ṣe dáadáa nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n fẹ́ fi dá wọn lọ́lá. N ta wá fún nìyẹn. Yálà ó jẹ́ olórin, yálà ó jẹ́ eléré tàbí àwọn míì náà tí wọ́n wà ní iṣẹ́ entertainment, tí ó bá ti ṣe dáadáa, wọ́n á yẹ ẹ́ sí. Tó bá tún wá kù díẹ̀ káàtó náà, ìyẹn ò ní pé kó bu ọgbẹ́ ọkàn, kó dá ọgbẹ́ ọkàn sí ẹ lọ́kàn, ṣùgbọ́n kó ṣe dáadáa sí i. Ẹni tó gbà gan, ó yẹ kó náà tún mọ̀ pé ó máa ṣe dáadáa sí i, torí àwọn kan ń bọ̀ lẹ́yìn ẹ̀ tí wọ́n ò ṣeré.
Nollywood Icon of the Year in no other person than Bob Emmanuel Odogwu. Please, a round of applause. This man has done it.
Me through the way. Mo dẹ̀ ti bọ́ lọ́rùn dòwò pọ̀. Ó ní kí poverty bá tiẹ̀ lọ. Mo dẹ̀ ti bólúwa dòwò pọ̀. Àìríjẹ̀rí mu stay in my life no more. You better change your ways.
Organizers of this award, I present to you Nollywood Icon of the Year.
I don't have much to say except to thank God and the organizers of Cool Wealth Awards 2020. Long ago, I said that awards came because of the work we do in the industry. You can see that my good old friend Afeez Oyetoro came to support me. What most of you may not know is that I have known Afeez for student days. He was at the University of Ibadan, I was at the University of Port Harcourt. This was more than 30 years ago. We have remained friends, we've remained colleagues, we've worked in productions together. What I tell people is, out of nothing, Nollywood came. So let's continue to build the industry. No matter the section of the industry you are, the sky is so big that all the birds can fly without their wings touching. For the organizers of the award, I said, keep up the good work. And for us as practitioners, let's try and bring in more professionalism In the industry and begin to train the younger ones because we cannot be there forever. I dedicate this award to all my teachers back in school, all my colleagues in industry, those who have worked with me before, those who are yet to work with me, and of course, to my family who is always supporting. Thank you very much. God bless you all.
I'm trying to get his attention, whatever it is. And thank you for coming around to support this beautiful award. And this will not be the last. 4 years more, 6 years more, 100 years more. Thank you so much. God bless you. Thank you. Thank you so much.
Jesus is here. Jaga is here. Alright, wọ́n bí ba ilé ni láti celebrate pẹ̀lú Cool Wealth Award, and me and my, èmi pẹ̀lú àwọn tèmi, àwọn kan ní Yorùbá Devil, but èmi pé ara wa ní Yorùbá Angels, and together we are testifiers, street gospel movement. Nǹkan táwọn máa ń ṣe ni ká lọ sórí street, ká máa win souls. And shout out to my family and shout out to my own man of God, bàbá mi nínú Olúwa, Reverend Dr. Chris Oyakhilome. Àwọn ló rán wa wá sí ìbàyà. Nígbà tí mo dẹ̀ gbọ́ ìpè pé wọ́n nominate mi fún award, I was honoured and inú mi dẹ̀ dùn. So mo wà níbí balẹ̀ láti celebrate pẹ̀lú wọn, láti bá wọn yọ̀ pẹ̀lú àwọn angels mi. A fẹ́ sọ pé thank you so much and keep watching Kilarigbo TV.
She's cool for me, bro. She's cool for me, bro. Oh, yeah. Oh, yeah. One, two, three, let's go. I'm in love with you. I can't explain this feeling, girl. I stand for you. I just wanna let you know I care. You're my potato, baby girl, you're my potato. Baby girl, you want go. Baby, my dear, I want go. Overseas, this kind of love, girl, I never see. You blind my eyes, baby. I no fit see. I can't explain this feeling, so yeah, oh yeah.
One, two.
Oh yeah, overseas. This kind of love I never see. Oh my, my, baby girl, I'm in love. I can't explain this feeling, baby.
Let me hear you say.
Oh yeah.
One.
No one is perfect, baby girl, not you. When I close my eyes, all I see is you. You cool for me, I cool for you, it's true. I search around, I see no one but you. You are girl, I'm in love with you. I can't explain this feeling, girl. I fall for you, I just wanna let you know I care.
To Mr. Casey Adinwa Moto. Come on forward.
The organizer of this wonderful event, Cool Award. Thank you so much for this award.
Cool Wealth Award, award tá a ti ń gbọ́ láti bí last 2 months ni, láti bí oṣù 2 tó kọjá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run mú wá sí ìmúṣẹ. Èmi náà wà lára àwọn award winning lénìí. A dúpẹ́ fọlọ́run torí pé Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ògo ni forúkọ Ọlọ́run lókè ọ̀run. Àwa bá àwọn tó tún ní award bí àwa bá wọn yọ̀, àti aláṣẹ àtolùdarí Cool Wealth Award, àwa bá wọn yọ̀. Ọpẹ́ ní fọlọ́run.
The outstanding contribution to entertainment industry and humanity. The award for outstanding contribution to entertainment industry and humanity. Ladies and gentlemen, please put your hands together for Adeola Oluyomi Joe.
On behalf of the organizers of this event, I present this award to you for Adeola Oluyomi Jones for her performance in the industry.
Good evening, beautiful people. Sorry, I'm not Adeola Oluyomi James. He's not in the country at the moment, but I'm just helping to connect. Thank you so much. Send his regards.
Orúkọ tèmi ni Oyindamola Sanni. Wọ́n dẹ̀ nominate mi fún Fast Rising Actress. Inú mi dẹ̀ dùn gan pé mo wá bí mo dẹ̀ gbà á, torí ó jẹ́ nǹkan pàtàkì pé wọ́n tẹ̀ nominate èèyàn, wọ́n rí hard work èèyàn. Ó tún wá jẹ́ another thing pé èmi ni mo tún win award. Mo dúpẹ́ lórí lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi.
To present this next award to the most influential entrepreneur of the year, Ambassador Prince Kazeem
Eletu Odibo. A round of applause for him. On behalf of the organizers, I present the award to you. I hope it will get to him very quickly. Thank you very much.
Mr. I'd like to say a big thank you to the organizer and to say thank you for appreciating us. We continue to do better and better. Thank you so much.
Orúkọ mi ni Ọmọbọ́láńlé Adébáyọ̀, PRO Prince Kazeem Eletu Odibo. So mo wá síbí láti wá gba award wọn fún wọn. So ẹ ṣé púpọ̀, Olúwa wà pẹ̀lú gbogbo yín.
The award goes to Asiwaju Gbenga Noble, right here.
On behalf of my team, thank you. Okay, let me make this fine. See. Yes, you know, you know. Let's go, say. Let me only see your